Tó ǹjẹ́ ẹ tún kú lé báyìí là ń kí ara lé, ẹ káàbọ̀ là kí èrò ọ̀nà. Ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta, òun náà là ń kíra ẹni tí a bá ti ríra ẹni tipẹ́ o. Ǹjẹ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa tó jẹ́ pé ẹ̀ ń fi ọkàn bá wa lọ lórí gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan tí a bá ń ṣe, a máa dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe, ẹ kú ìfẹ́, ẹ kú àfọmọnìyàn ṣe. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní bàjẹ́, ojú tí ẹ dẹ̀ fi ń wò wá ò ní fọ́. Ṣẹ́rí gbogbo àwọn nǹkan dáadáa tó bá ń bẹnu ayé, gbogbo ẹ̀ lọ́lọ́run á jẹ́ kó máa ṣẹlẹ̀ sí yín o. Ẹ ní rí ń gbé sọnù bí ò bá ṣe bí ọmọ. Ẹ kúlé lórí ètò yìí lẹ́ẹ̀kan sí i, kí máa kí yín ní kí tó jẹ́ pé èkí tí ó dáa jù téèyàn máa ń kí gbogbo àwọn tó bá jẹ́ olólùfẹ́ ẹni. Ṣé mo kúkú máa ń tẹnu mọ́ pé gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa ní ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, kì í ṣe pé bóyá àwa là ń sọ̀rọ̀ tó dáa jù, kò ń dẹ̀ ṣe pé bóyá à ń sọ nǹkan tẹ́nìkan ò sọ rí, ṣùgbọ́n ẹ̀yin èèyàn ẹ kàn mọ̀ọ́mọ̀ ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run látara wa ni. Àdúpẹ́ lọ́wọ́ yín o, ojú òde ní tì yín. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ wá ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé wípé ìtẹ̀síwájú ìlọsíwájú ilẹ̀ Yorùbá ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Ẹ káàbọ̀ sórí ètò ilé kan sí i. Àwọn ọ̀rọ̀ gbígbóná kan wà tó jẹ́ pé ó jẹyọ nílé ẹjọ́ nípa ìdájọ́, nípa ìṣẹ̀lẹ̀ tàbí kí n sọ pé ẹjọ́ tó ń wáyé láàrin Timothy Adégòkè àti Ramon Adédoyin. Ẹ dá ẹjọ́ nù, agbẹjọ́rò Adédoyin ó sọ fún ilé ẹjọ́ bẹ́ẹ̀. Ìròyìn kan rèé tó sọ pé ẹ̀yin èèyàn ẹ màmá súnmọ́ tòsí, ẹ wá gbọ́, ẹ má má fi ọ̀rọ̀ yìí falẹ̀, ẹ má má fi ọ̀rọ̀ yìí jáfara, ẹ dá ẹjọ́ nù, agbẹjọ́rò Adédoyin ó sọ fún ilé ẹjọ́ bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yìí àtàwọn ọ̀rọ̀ míì òun ni a wá taari síta fún yín, fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ òun láwàá taari síta fún yín, fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ lè ṣe kẹ́ ẹ má gbọ́ wa. Ṣùgbọ́n ẹ má gbàgbé nǹkan tá a máa ń sọ fún pé ètò olólò onígbọ̀wọ́ onígbọ̀wọ́ ló lè tò àlọ́run gbèsè tí a bá polówó àwọn èèyàn tó ti gbéṣẹ́ fún wa, ó lè di ẹjọ́. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan dé iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé ewé àtegbò òun làwọn ń lò papọ̀ tí wọ́n fi ń ṣe ọmọ aráyé lóore. Iléeṣẹ́ tó jẹ́ wípé ewé àtegbò lílọ̀ tí wọ́n ń lọ papọ̀, wọ́n fi ń ṣe oògùn jáde. Oògùn yẹn làwọn èèyàn ń gbé lura fún àlàáfíà ara wọn. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti rí wípé lọ́nà kan tàbí ọ̀nà míì, tẹ́ ẹ bá rí pé àìsàn kan tàbí àrùn kan ń dà yín láàmú nínú àgọ́ ara yín, ẹ má yà sọ́tún, ẹ má yà sósì, ẹ lọ́ máa ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Tẹ́ ẹ bá ti ra oògùn àwọn product tó ń jáde iléeṣẹ́ wọn, anything tó bá dàbí àìsàn nínú ara yín, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ inú ara, gbogbo tó bá ti dàbí àìsàn, ẹ máa lò ó, ẹ dẹ̀ nípa àìsàn náà máa kúrò. Ẹlẹ́ẹ̀kejì ní ti ọṣẹ kan tí wọ́n tà fáwọn èèyàn ní ọdún tó kọjá tí wọ́n pè ní ọṣẹ Túdè. Ìwọ tó bá rí pé ò ń face àwọn difficulties kan torí pé kò fẹ́ yí ẹ àbí ó fẹ́ máa rú ẹ lójú, gbìyànjú kó o pè wọ́n kí wọ́n náà béèrè fún ọṣẹ Túdè. Ọṣẹ Túdè yẹn, spiritual soap ni wọ́n pè é, ọṣẹ ìṣẹ̀ǹbáyé tí wọ́n sọ pé agbára yẹn àwọn jogúnbá lọ́wọ́ ìyá tó bí àwọn. Wọ́n ní àṣẹ Ọlọ́run ní gbogbo nǹkan tí àwọn ń ṣe, ṣùgbọ́n wọ́n ìyá àwọn làwọn ti jogúnbá. Ọṣẹ Túdè jẹ́ ọṣẹ tó jẹ́ pé fún gbogbo nǹkan tó bá rú yín lójú, àbúbá ta kókó, àbí ẹ̀ bá fẹ́ rí ọ̀nà ṣe nǹkan kan, gbogbo tó bá dàbí pé nǹkan kan wà tí ò tẹ́ yín lọ́rùn, ẹ fọṣẹ Túdè wẹ̀, kẹ́ẹ̀dẹ̀wẹ̀ gbogbo ìbànújẹ́, gbogbo ọwọ́ burúkú, gbogbo nǹkan bí ìdènà ìdíwọ́ yẹn, kẹ́ ẹ wẹ̀ dànù, ẹ dẹ̀ gba ìtúsílẹ̀. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ a bá máa tẹ̀ yín lọ́wọ́. Ẹ jẹ́ àgbọ̀pọ̀lọ́wọ́ iléeṣẹ́ OEA.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun lẹ gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn ní abala tí iléeṣẹ́ OEA. Bákan náà, gbogbo ẹ̀yin tí ó bá jẹ́ pé ẹ fẹ́ lọ sí Mọ́kà, tẹ́ fẹ́ rìnrìn àjò Hajj lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun tí ẹ fẹ́ lọ Mọ́kà lọ́dún yìí, especially ẹ̀yin tó jẹ́ pé diaspora lẹ́wà, ẹ̀yin tẹ́ wà ní ìlú òyìnbó, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ní ká sọ fún yín pé ẹ lọ fọkànbalẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ wà ní diaspora, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ní ká sọ fún yín pé ẹ lọ fọkànbalẹ̀, torí pé wọ́n ti dín owó Hajj wọn wálẹ̀. Wọ́n làwọn fẹ́ kí gbogbo èèyàn kópa. Tí wọ́n náà bá wá fẹ́ lọ Mọ́kà, àbó lẹ́ni tó fẹ́ lọ sí Mọ́kà, tó fẹ́ lọ ṣiṣẹ́ Hajj lọ́dún 2023 yìí, ẹ tètè pè wọ́n léṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Wọ́n ti dín owó Hajj wọn wálẹ̀. Diaspora ní gbogbo yín wà, ẹ̀yin tẹ́ wà lókè òkun, tẹ́ wà nílùú òyìnbó, iléeṣẹ́ Kiblatain náà, Canada ní head office tiwọn náà wà. Ẹ pè wọ́n, ẹ sọ fún ẹ pé ẹ fẹ́ tẹ̀lé ẹ lọ sí Mọ́kà lọ́dún yìí. Ẹ sì rí wípé ìrọ̀rùn ló máa bá dé pẹ̀lú iléeṣẹ́ Kiblatain. Ẹ já gbọ́ polówó wọn kí wọ́n á tó fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun nìyẹn. Gbogbo ẹ̀yin alálàájì àti alálàájì tuntun fọ́dún 2023, ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain. Ẹ pè wọ́n pé iná fẹ́ tẹ̀lé wọn lọ sí Maka lọ́dún yìí. Ẹ rí i pé ìrọ̀rùn ló máa já sí. +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn lábala àti iléeṣẹ́ Kiblatain. Ẹ̀yin ẹ̀yẹ́, jẹ́ kí n jẹ́ṣẹ́ fún yín ìròyìn ńlá kan tó jáde, tó jẹ́ pé ó lè jẹ́ ìròyìn tí ò dùn mọ́ nínú, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tó wà káàkiri àgbáńlá ayé tí wọ́n ti kóró ojú sí. Wọ́n ní ẹ da ẹjọ́ nù. Àkọlé tó fi gbé ìròyìn yẹn nìyẹn. Wọ́n lẹ́ni tó jẹ́ agbẹjọ́rò Adédoyin ó sọ fún ilé ẹjọ́ bẹ́ẹ̀. Agbẹjọ́rò fún olùjẹ́jọ́ lórí ikú Timothy Adégòkè, agbẹjọ́rò ọ̀hún ni wọ́n porúkọ rẹ̀ ní Yusuf Ali tó jẹ́ SAN. Wọ́n ló ti rọ ilé ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí eléyìí tó fìkàlẹ̀ sí ìlú Òṣogbo, láti jọ̀ọ́ jàre o, kí wọ́n tú oníbàárà òun, ìyẹn Ramon Adédoyin, sílẹ̀. Ramon Adédoyin tó ní ilé ìtura Hilton Hotel tó wà ní Ilé Ifẹ̀ àti àwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́fà mìíràn ló ń kojú ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn ikú Timothy Adégòkè, akẹ́kọ̀ọ́ onípele kejì ní ilé ẹ̀kọ́ gíga fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ eléyìí tó wà nílùú Ilé-Ifẹ̀. Nígbà tí ìgbẹ́jọ́ tún wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà, Ní ilé ẹjọ́ lọ́jọ́bọ̀, agbẹjọ́rò Ramon Adédoyin sọ fún ilé ẹjọ́ pé gbogbo ẹ̀rí tó wà níwájú ilé ẹjọ́ ó fi hàn wípé Adédoyin kò mọ nǹkan kan nípa ikú ọkùnrin náà o. Yusuf Ali ó sọ fún ilé ẹjọ́ pé nǹkan tó mú Adédoyin ó wà lára àwọn tó ń kojú ìgbẹ́jọ́, nǹkan tí ó mú Adédoyin ó wà lára àwọn tó ń kojú ìgbẹ́jọ́ kò sẹ́yìn wípé òun ni olùdásílẹ̀. Ní tí wọ́n sọ ń bẹ̀ yẹn ni pé ìròyìn sì kọ́ ni. Ní tí wọ́n sọ ni pé ní tó mú Adédoyin wà nínú àwọn tó ń jẹ́jọ́ yẹn, wọ́n ní kò sẹ́yìn wípé òun ni olùdásílẹ̀ ilé ìtura Hilton tí ọkùnrin náà kú sí. Bákan náà ló ní kò yẹ kí ilé ẹjọ́ fìyà jẹ aláìṣẹ̀ nítorí ìka tó bá ṣẹ̀ ni ọba máa ń gé. Nítorí náà kí ilé ẹjọ́ dá Adédoyin sílẹ̀ kó máa lọ láyọ̀ àti lálàáfíà. Ọ̀rọ̀ míì tó wá fòfẹ̀rẹ̀ ló bá tó jáde. Ọ̀rọ̀ ọ̀hún ló sọ pé Fálànà kò yẹ láti ṣojú ìjọba Ọ̀ṣun níbi ìgbẹ́jọ́ tí à ń fà lọ́wọ́ yìí. Ìròyìn sọ pé ṣáájú ni Yusuf Ali àtàwọn akẹgbẹ́ rẹ̀ méjì mìíràn ni wọ́n ti kọ́kọ́ sọ fún ilé ẹjọ́ pé kí wọ́n dá agbẹjọ́rò olùpẹ̀jọ́ ìyẹn Fẹ́mi Fálànà dúró láti yé ṣojú ẹbí Timothy Adégòkè àti ìjọba Ọ̀ṣun níbi ìgbẹ́jọ́ náà mọ́. Wọ́n ní Fálànà ó kọ̀ láti fi ẹ̀rí hàn ilé ẹjọ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fún Fálànà láṣẹ láti máa ṣojú àwọn níbi ìgbẹ́jọ́ náà. Ẹ̀wẹ̀, nígbà tó ń fèsì, Fẹ́mi Fálànà ní ilé ẹjọ́, Fẹ́mi Fálànà ní kí ilé ẹjọ́ má gbọ́ ní tí àwọn agbẹjọ́rò ọ̀hún tí wọ́n ń sọ o, nítorí wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ da ìgbẹ́jọ́ náà padà sí ìbẹ̀rẹ̀ ni. Fálànà ní tí ilé ẹjọ́ bá gba nǹkan tí àwọn agbẹjọ́rò náà ń sọ wọlé, ó túmọ̀ sí wípé gbogbo ẹ̀rí àti àwọn ìjókòó tó ti wáyé lórí ẹjọ́ náà láti inú oṣù kẹrin ọdún tó kọjá tí òun ti gba ẹjọ́ náà ó máa jẹ́ dídànù. Ó rọ adájọ́ Adépèlé Òjó láti kọtí ọ̀gbọ́n yìí sí nǹkan tí wọ́n ń béèrè fún kí ìgbẹ́jọ́ kó lè tẹ̀síwájú àti pé kí ìdájọ́ lórí ẹjọ́ náà kó lè wáyé ní kíákíá. Lẹ́yìn náà ni adájọ́ Adépèlé Òjó wá sún ìgbẹ́jọ́ síwájú fún oṣù kan sí i. Ọ̀rọ̀ jẹ́ ọ̀rọ̀ tó pé ó ba àwọn èèyàn lẹ́rù pé abẹ́ ìwà gbọ́ nǹkan tí wọ́n ń sọ ni kí wọ́n dá Fẹ́mi Fálànà dúró kẹ̀. Wọ́n ní bàbá yẹn ò láṣẹ láti wá kojú ẹjọ́. Ẹ gbọ́, ìjọ yẹ kó lọ bẹ́ẹ̀? Fẹ́mi Fálànà sì rèé, bàbá yìí ti dúró pé ibi tí ẹjọ́ yẹn bá máa já sí, ní tó bá gbà làwọn jọ máa fún un. Bàbá ti dètè, wọ́n dẹ̀ ta tán síbẹ̀. Now, ìròyìn mi rèé tó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà tó wà ní orílẹ̀-èdè Sudan. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí wípé orílẹ̀-èdè Sudan ni a gbọ́ pé wọ́n ní ogun ti ń ṣẹlẹ̀. Ogun tí wọ́n dẹ̀ ń sọ yìí, ogun tí wọ́n ló ń dún lákọlákọ ní akọlákọ, ogun tó jẹ́ pé ó le gan láàrin àwọn igun méjì kan tí wọ́n bára wọn fa wàhálà. Ọ̀rọ̀ ọ̀hún wọ́n ló le débi pé ó lágbára díẹ̀ o. Ẹ wá jẹ́ á gbọ́ ibo ló dé dúró. Kí ni ìròyìn sọ nípa àwọn ọmọ Nàìjíríà eléyìí tó wà ní orílẹ̀-èdè Sudan lọ́wọ́lọ́wọ́ báyìí? Ìròyìn ọ̀hún fòfẹ̀rẹ̀ ó jáde láìpẹ́ yìí, òun náà ni ó tẹ̀ wá lọ́wọ́. Ó ní àwọn ọmọ Nàìjíríà tó ti kúrò ní Sudan yóò balẹ̀ sí ilé lọ́la. Àbíkẹ́ Dábírí òun ló sọ bẹ́ẹ̀. Ìròyìn kan rèé tó ní ìjọba Nàìjíríà ti sọ̀rọ̀ lórí fídíò kan tó gba orí ayélujára kan pé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń kó bọ̀ láti orílẹ̀-èdè Sudan wọ́n ti há sí ibì kan. Fọ́nrán tó gba orí ayélujára náà ó ṣàfihàn pé àwọn awakọ̀ tí wọ́n ń wa àwọn akẹ́kọ̀ọ́ náà wọ́n ṣàdédé dúró lójú ọ̀nà wípé àwọn kò ní lọ mọ́ àyàfi tí ìjọba bá san owó àwọn pé pérépéré. Àtẹ̀jáde kan tí alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tó wà ní ilẹ̀ òkèrè, arábìnrin Àbíkẹ́ Dábírí Erewa, tó fi sórí Twitter rẹ̀ ní tí ó ní òun ti bá ọ̀gá àgbà àjọ NEMA sọ̀rọ̀ tó sì ti sọ àrídájú rẹ̀ fún pé àwọn akẹ́kọ̀ọ́ náà wọ́n ti gbéra padà o. Ó ní gbogbo ìfàǹfà tó wáyé láàrin NEMA àti àwọn awakọ̀ náà ó ti ní ìyanjú tí àwọn ènìyàn náà sì ti ń padà bọ̀ nílé. Ṣáájú ni àwọn akẹ́kọ̀ọ́ náà ní àwọn wà nínú aṣálẹ̀ kan fún wákàtí 5 níbi tí kò sí oúnjẹ tàbí omi fún àwọn àti pé ibi tí àwọn wà ó léwu púpọ̀ jù.
Èyí sì ti ń fa wuyewuye láàrin àwọn ọmọ Nàìjíríà pé wọ́n ń fi ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ náà, wọ́n fi ń wá ewu. Ọjọ́ Ẹtì ni àwọn tó bá kọ́kọ́ kúrò yóò dé. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ mi rèé fún ẹ̀yin tẹ́ ti ń wojú ọ̀nà, tẹ́ ti ń retí pé báwo ni yóò ṣe jẹ́, ibo ni wọ́n máa gbà. Wọ́n ti fi léde o. Àbíkẹ́ Dábírí ti sọ̀rọ̀. Ó ní ọjọ́ Ẹtì òun ni àwọn tí ó bá kọ́kọ́ kúrò ní orílẹ̀-èdè Sudan yóò dé sí Nàìjíríà. Ṣáájú ni Àbíkẹ́ Dábírí Erewa, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ọjọ́ lẹ́yìn iṣẹ́ òòjọ́ tìní, ó ní ọjọ́ Ẹtì ní ìrètí wà pé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kọ́kọ́ kúrò ní Sudan wọ́n ó balẹ̀ sí Nàìjíríà ní ọ̀la. Dábírí Erewa ní 13 nínú àwọn ọkọ̀ 40 tí ìjọba gbà láti fi kó àwọn akẹ́kọ̀ọ́ náà ó kúrò ló ti kúrò ní Sudan láti ọjọ́rú, tí ìrètí wà pé wọn yóò balẹ̀ sí Egypt ní ọjọ́bọ̀ Thursday. Ó ní Egypt ni àwọn yóò ti lọ fi bàálù kó àwọn ènìyàn náà kúrò, àti pé àwọn bàálù náà wọ́n ti ń gbéra kúrò ní Nàìjíríà láti lọ pàdé wọn báyìí. Àbíkẹ́ Dábírí fi kún pé kò sí ọmọ Nàìjíríà kankan tó bá ìṣẹ̀lẹ̀ ogun tó ń wáyé ní Sudan lọ o, àti pé àwọn ní ìgbàgbọ́ pé kò sí ẹni tí yóò nù nínú àwọn tó ń bọ̀ lọ́nà. Kì í ṣe NIDCOM ló wà nídìí owó tí wọ́n fi gba ọkọ̀ o. Nígbà tó ń sọ̀rọ̀ lórí bí àwọn èèyàn kan ṣe ń bu ẹnu àtẹ́ lu owó tabua tí ìjọba fi gba ọkọ̀ tó ń kó àwọn akẹ́kọ̀ọ́ náà bọ̀ padà wá sílé, ó ní àjọ òun kò mọ nǹkan kan nípa owó náà. Àbíkẹ́ Dábírí ní àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì NEMA àti iléeṣẹ́ Humanitarian Service ló wà nídìí rẹ̀. 150 million ní ìjọba àpapọ̀ fi yá ọkọ̀ láti fi kó àwọn ọmọ Nàìjíríà kúrò ní Sudan. Ìròyìn sọ pé mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè Zubairu Dada ó ti sọ pé ẹ̀mí ọmọ Nàìjíríà kankan kò sọnù nínú rògbòdìyàn tó ń wáyé ní Sudan. Ó ní dáadáa ni wọ́n wà. Dada ló wá sọ ọ̀rọ̀ náà níbi ìpàdé àwọn akọ̀ròyìn kan tó wáyé lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ iṣẹ́ ìjọba Nàìjíríà l'Àbújá. Ó fi kún pé iṣẹ́ ti ń lọ lọ́wọ́lọ́wọ́ láti kó àwọn ọmọ Nàìjíríà tí iye wọn tó tó 5,000 kúrò ní orílẹ̀-èdè ọ̀hún, tí ìrètí sì wà wípé wọ́n máa gúnlẹ̀ sí Nàìjíríà tó bá di lọ́la. Ìjọba Ṣèyí Mákindé ti kéde pé ìròyìn òfegè lásán ni bí àwọn kan bí wọ́n ṣe kéde orúkọ ọmọ oyè kan gẹ́gẹ́ bí Aláàfin tìlú Ọ̀yọ́ tuntun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń gbéròyìn náà kiri, wọ́n ní ìròyìn ẹlẹ́jẹ̀ ni, irọ́ ni o, a kò tí ì kéde Aláàfin tuntun. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀. Ìròyìn kan rèé tó tó fò jáde tó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́rú, ó ní wọ́n ti wọ́gi lé ìròyìn kan tó gba orí ayélujára pé ìjọba ti kéde Aláàfin tuntun lẹ́yìn ọdún kan tí ọba Lámìdí Adéyẹmí kẹta ti wàjà. Kọmíṣánná fún ìròyìn àti àṣà Wàsíù Ọlátúbọ̀sún ló ṣàlàyé ọ̀rọ̀ náà. Ó ní ìròyìn òfegè àti pé ìròyìn ẹlẹ́jẹ̀ lásán ni o, ní pé ìjọba ìpínlẹ̀ ti kéde Lukman Gbadegẹṣin gẹ́gẹ́ bí Aláàfin tuntun, àti pé ìjọba kò tiẹ̀ tí ì buwọ́ lu ẹnìkankan fún ipò ọba náà. Wọ́n ní gbogbo ìròyìn tẹ́ bá ti gbà, ẹ má tẹ̀tí sí kẹ́sì mọ́ tẹ̀lé, nítorí pé ìròyìn ẹlẹ́jẹ̀ lásán ni o. Ọlátúbọ̀sún ní gbogbo èròǹgbà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ni láti rí wípé wọ́n tẹ̀lé ohun tó tọ́ lórí yíyan ọba tuntun, àti pé tó bá tó àsìkò, ìjọba yóò fi tó aráàlú létí. A gbọ́dọ̀ tẹ̀lé ohun tó tọ́. Ìjọba kò tí ì yan ẹnikẹ́ni. A gbọ́dọ̀ tẹ̀lé ohun tó tọ́. Ìjọba kò tí ì yan ẹnikẹ́ni. Tó bá tó àsìkò, a ó jẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣáájú ni àwọn iléeṣẹ́ ìròyìn kan ni wọ́n ti ń gbé kiri pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti ṣetán láti kéde Lukman Gbadegẹṣin gẹ́gẹ́ bí Aláàfin tuntun. Ọdún tó kọjá ni Aláàfin tẹ́lẹ̀ Lámídì Adéyẹmí kẹta ló wàjà. Ìgbésẹ̀ láti yan Aláàfin tuntun ó ń lọ lọ́wọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀. Ìròyìn míì tó rè tó sọ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti fi ọ̀rọ̀ léde wípé ìgbésẹ̀ láti yan Aláàfin tuntun ó ti ń lọ lọ́wọ́ o. Ọ̀rọ̀ yìí ló jáde lẹ́yìn ọdún kan tí Aláàfin àná Ọba Lámídì Adéyẹmí kẹta tó rèwàlẹ̀ àṣà. Kọmíṣánná fún ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ nípínlẹ̀ Ọ̀yọ́, Ọlásùnkànmí Ọlálẹ́yẹ, òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan eléyìí tó ṣe pẹ̀lú àwọn oníròyìn nílùú Ìbàdàn. Ọlálẹ́yẹ fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo èèyàn ìlú ni ìjọba yóò sọ fún Lẹ́yìn tí wọ́n bá ti fi ẹnu kò lórí ẹni tí yóò gun orí àlééfà Aláàfin Ọ̀yọ́. Wọ́n ní kẹ́ ẹ má gbàgbé, ṣáájú ni ọ̀kan lára àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́ lágúnná Ọ̀yọ́ tí ó tún jẹ́ olóyè àgbà, Olóyè Akíndélé Oyèdépò, òun ni ó sọ fún àwọn akọ̀ròyìn pé láti inú oṣù kẹwàá ọdún 2022 ni àwọn afọbajẹ ìlú náà ni wọ́n ti jábọ̀ fún ìjọba lórí ẹni tí oyè Aláàfin kàn. Ó ní ìbáṣepọ̀ tó wà láàrin gómìnà Ṣèyí Mákindé àti Aláàfin àná ó lè ṣokùnfà bí nǹkan ṣe ń falẹ̀ lórí ìgbésẹ̀ láti yan Aláàfin tuntun, nítorí pé ó ṣeé ṣe kí Mákindé kó máa ṣe ọ̀fọ̀ ọba Adéyẹmí títí di àsìkò yìí. Wọ́n wá ní láti ìgbà tí ọba Adéyẹmí ti wàjà ní àìbalẹ̀ ọkàn àti awuyewuye ló ti rọ̀ mọ́ ìgbésẹ̀ láti yan Aláàfin tuntun. Ìwádìí fìdí rẹ̀ múlẹ̀ pé àìsí Aláàfin lọ́yọ̀ọ́ ló mú kí ìlú náà wà láì ní ìmáàmù àgbà, nítorí Aláàfin nìkan ló lè yan ìmáàmù àgbà sípò. Lẹ́yìn oṣù díẹ̀ tí ọba Adéyẹmí àná tó ti wàjà, ìmáàmù àgbà tẹ́lẹ̀ rí nílùú Ọ̀yọ́, Sheikh Mahmood Abdulgani Adébáyọ̀, wọ́n ní òun náà ríbi tí àgbà ń rè. Ìgbàgbọ́ wà wípé ó di ìgbà tí Aláàfin tuntun bá jẹ kí ìlú Ọ̀yọ́ kó tó ní ìmáàmù tí yóò máa kírun fún wọn. Ìyẹn dàbí ọ̀rọ̀ kejì. Èsì ìdìbò náà ṣàfihàn ìjọba tí kò dára. Ìgbàgbọ́ mi ni pé òpin yóò dé bá ẹrú yìí láìpẹ́. Bàbá Ayọ̀ Adébánjọ tó ti sọ̀rọ̀. Ìròyìn míì rèé tó tún ti gba ìta kan o, níbi tí wọ́n sọ pé bàbá Pa Ayọ̀ Adébánjọ tí wọ́n jẹ́ kókó kan lára àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, bàbá sọ̀rọ̀. Wọ́n ní mo tẹnumọ́ pé Tinubu kọ́ ni ààrẹ tí wọ́n dìbò yàn. Ayọ̀ Adébánjọ ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ ọmọ Yorùbá Afẹ́nifẹ́re, bàbá Ayọ̀ Adébánjọ, ó ti ní ó dá òun lójú pé orílẹ̀-èdè Nàìjíríà kò ní ààrẹ tí wọ́n dìbò yàn láì fi ti àjọ elétò ìdìbò INEC tó kéde Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ààrẹ tó wọlé ní Nàìjíríà ṣe. Bàbá Adébánjọ ló sọ̀rọ̀ yìí lásìkò tó ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn Arise TV. Kò sí òtítọ́ nínú èsì ìdìbò tó gbé Tinubu wọlé. Ó ní láìpẹ́ ni òtítọ́ yóò fi ara hàn lórí èsì ìdìbò náà, nítorí kì í ṣe lórí òdodo ni. Èsì ìdìbò náà ṣàfihàn ìjọba tí kò dára pẹ̀lú ìgbàgbọ́ pé òpin yóò dé bá láìpẹ́. Ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí bàbá Ayọ̀ Adébánjọ yóò máa sọ̀rọ̀ tako Tinubu, tí àwọn èèyàn sì ń rò pé kí ni nǹkan tó da bàbá yìí pọ̀ pẹ̀lú Tinubu gan. Ohun tí mo lè fi dá yín lójú ni pé kò sí ààrẹ tí wọ́n dìbò yàn rárá. Ọ̀rọ̀ lórí irọ́ lórí irọ́ lásán ni tí yóò sì fi ara rẹ̀ hàn láìpẹ́. Eré oríta ni tí gbogbo wa sì máa fi ojú ara wa rí tí a sì ń wò lọ́wọ́lọ́wọ́. Ìbéèrè mi ni pé kí ló dé tí àjọ INEC kò tẹ̀lé òfin tó de ètò ìdìbò ní Nàìjíríà? Bákan náà nípa Ayọ̀ Adébánjọ fi kún pé àwọn alátìlẹyìn Tinubu wọ́n ń takò àwọn tí wọ́n ń tàbùkù ọ̀gá wọn. Mi ò ní àwọn alátìlẹyìn rẹ̀ kò sọ̀rọ̀ lórí àwọn ìwádìí tó jáde lẹ́yìn tí àjọ INEC kéde rẹ̀ o. Ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí bàbá Ayọ̀ Adébánjọ yóò máa sọ̀rọ̀ tako ìyànsípò Bọ́lá Tinubu. Kí ìdìbò sí ipò ààrẹ náà kó tó wáyé rárá ni bàbá Adébánjọ ló ti ń fi àtìlẹ́yìn rẹ̀ hàn fún olùdíje sí ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, gẹ́gẹ́ bí ẹni tí ipò náà tọ́ sí nítorí ẹ̀yà Ìgbò ni. Làwọn èèyàn wá ní bàbá, ibi tẹ́ ẹ bá tò sí òun lẹ̀ bá jẹ́ ká mọ̀, ẹ má torí pé ẹ tẹ̀lé nìkan kẹ́ wá mọ́ tàbùkù Tinubu. Àjọ INEC ní Tinubu ló wọlé o, Tinubu ló wọlé sí ipò ààrẹ Nàìjíríà lẹ́yìn tó jáwé olúborí nínú ìdìbò sí ipò ààrẹ tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023. Bàbá Pa Ayọ̀ Adébánjọ wọ́n ní tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ máa wò bọ̀, ká máa wò bí tí yóò já sí. Tó ẹ̀yin yẹn wa, àṣekágbáre nínú àwọn ìròyìn wa fún tọjọ́ tòní apábí láti dá dúró. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé gan ni o tẹ́ǹtẹ́ ti sí wa. Ẹ ṣeun, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, Ètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.